Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Alẹ́, káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ̀mọ́. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Yes ma.
Iléeṣẹ́ yìí ò ní jóná.
Ẹ bá ń gbẹ́nu sí mic yẹn dáadáa mà.
Iléeṣẹ́ yín yìí ò ní jóná o.
Àmín mà.
Lórúkọ Jésù, ẹ máa ga ni.
Àmín.
Àwọn ọmọ mi ni mo mẹ́jọ wọn wá o.
Mà.
Àwọn ọmọ mi ni mo mẹ́jọ wọn wá. Olúwabùkọ́lá ó ń lù mí. Mo wá lọ ni, mo wá láti Ìbàdàn lọ sékòó. Ọkọ ẹ̀ ló pè mí pé kí n wá tó rárá mi ò yá. Mo wá láti dẹ́kọ̀ọ́. Ìrọ̀lẹ́ ni mo fi débẹ̀ mọ́ mi bá ní. Wọ́n lọ wà ní church. Ilé tó tì wọ́n lẹ́gbẹ̀ẹ́ yẹn, wọ́n mú mi lọ church ẹ̀. Gbà tí mo débẹ̀, mo bọ́kọ ẹ̀ náà church, mo bò náà àbájọ wálé. Ọkọ ló ń lọ ra petrol kí n máa tẹ̀lé wọn lọ lé. Bí mo ṣe ń délé báyìí, Bùkọ́lá ò tẹ̀lé wa wálé, àwọn ọmọ rẹ̀ tẹ̀lé mi. Ó tó nǹkan bíi 11 ní Bùkọ́lá tó wọlé wá. Ọkọ rẹ̀ dẹ̀ tìde. Mo bá ń kí ẹ kú ọjọ́ mẹ́ta o. Lọ́wọ́ ní kí ni mo wá ṣe? Mo ní "Ah, ọkọ rẹ̀ náà ló ní kí n wá." Ó ní tó ní kẹ́ wá ṣe kí ni? Mo bá ní "Ah, ó ló ní kí wọ́n kàn fẹ́ wò fà mí dìde lórí àga tí mo jókòó sí ni.
Wow, bí kéèyàn fàyàn.
Ẹ ọkàn
ọkọ ọmọ ìgbà láti bí kéèyàn bí kéèyàn fàyàn báyìí.
Ọkàn Ọkàn fẹ́ wò fà mí dìde Ẹ lórí àga tí mo jókòó sí.
Báyìí àbí?
Mo bá ní "Ah, kí ni mo ṣe fún ọ? Ṣé mi rẹ̀ ń jà ti tẹ́lẹ̀ ni?" Ọ wá ń wọnú yàrá lọ, mo wá ní kí n tẹ̀lé gbà. Bùkọ́lá, èmi mọ̀ ni, kí ló gbójú rẹ lọ lára mi? Kàn là mí ní fọ̀tí ni. Jésù ń gbọ́, tí mo bá purọ́ mọ́, èmi ni mo bí.
As in, ó láyìn ní fọtí.
Ó filẹ̀kùn mú mi lẹ́sẹ̀.
Ọmọ yín gangan.
Mo wá bẹ̀rẹ̀ sí ní ké. Ó tó ṣẹ́jú 10 sígbà náà lọ́kọ rẹ̀ dé. Ọkọ rẹ̀ ní òun ti ń gbáriwó bọ̀, kí ló ń ṣẹlẹ̀? N fẹ́ sọ ohun tó ṣẹlẹ̀ fún mi, fẹ́ sọ pé ó gbá mi létí. Ọkọ rẹ̀ ń pé kí ló dé? Ó wá ń wo ẹsẹ̀ mi tí ń ṣẹ̀jẹ̀. Mo wá ní "Ah, ìyàwó rẹ̀ filẹ̀kùn mú mi lẹ́sẹ̀ ni." Mo wá ní "Ah, kí lẹ́jọ́ fapọ̀ tó fi filẹ̀kùn mú yín lẹ́sẹ̀?" Mo ní mi mọ́. Ó sá tilẹ̀kùn mọ́ rí, lọ́kọ ẹ̀ bá ń kánlẹ̀kùn gbẹ̀gbẹ́ sílẹ̀kùn náà. Kò sá sílẹ̀kùn. Gbà tí ó sílẹ̀kùn, wá ń pe àwọn ará Ìbàdàn pé ẹ wá mú ìyá yín kúrò lọ́dọ̀ òun bíbá yìí o, torí bíbẹ̀ kọ́ ẹ bòkú rẹ̀ ń bí lọ́la. Ah, mo lóò ti wí fún mi látìgbà mo ti dé ìrọ̀lẹ́, mo kúkú mọ́wọ́ ọkọ̀ àlọ́ àbọ̀ dání, màá ti padà sí Ìbàdàn. Ọkọ rẹ̀ ló ní kí n wá, mi wá, mi wá. Ìgbà kejì tí máa wá wọn lọ náà nìyẹn. Mo ti máa ń lọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò sí nǹkan kan bómi mọ́ tó ṣẹlẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ yín, gbà tí mo wá wá, mo wá sọ fáàbúrò rẹ̀. Àbúrò rẹ̀ ní kílẹ̀ yín náà ń wá káàkiri. Ah, mo ní kí ló ṣẹlẹ̀, sọ tó dé, wọ́n sọ. Mo wá lọ́dọ̀ àbúrò mi, mo lọ sọ. Àbúrò mi wá ní mọ́ wọ̀rí pé òun lọ bá òun ó béèrè ń tó ṣẹlẹ̀ ní wá ṣẹ̀ wá ń sọ. Ibi ìbáyìí ni mo ti gbọ́ bí ọ̀sẹ̀ 2 ń sìn pé ọ̀rẹ́ ọkọ àbúrò lórí ran sí wọn pé tí mọ̀mọ́ yín bá ti dọ́dọ̀ yín, kẹ́ ẹ máa nà bí wèrè ni. Ọlọ́run àlàyé ń gbọ́, ṣeun ọmọ Ọláníyì ni pásọ̀ yẹn jẹ́. Mi mọ tí mo ṣe fún un, ó ní kán máa nà mí ni. Mo wá wálé, mo wá ní ìwọ náà ti gbọ́rọ̀ látijọ́ òde sọ fún mi kí mò ń wá lọ́dọ̀ Bùkọ́lá lẹ́kọ̀ọ́ máa jókòó mi ni. Ẹni tí òbí máa ń gbélé ayé àpàdé máa gbélé ayé mi lọ. Ọlọ́run ọ̀ràn àánú sí mi tí màá fi máa jẹun. Ah, ibi láti pariwo léra wa lórí pé ìwọ gbọ́ yẹn lọ sọ fún mi.
Ẹ máa sunkún gan, ẹ máa sunkún torí ojú yín.
Ní wọ́n fi ní kí mo ti sunkún jù gan, ojú ti bàjẹ́.
Ẹ máa sunkún. Ẹ máa sunkún. Ẹ pẹ̀lẹ́.
So tí mo rí mọ náà nìyẹn, mo wá dúró mi, mo wá wá síbí, mo dẹ̀ ṣàlàyé. Wọn ní káwọn ò pé wọn láti inú oṣù kẹwàá mo ti ń wá níjọ́ mẹ́jọ mẹ́jọ. So bá a ti ń pè wọ́n ní pé àwọn ọ̀wọ́n ọ̀ráyé àwọn àtòun àtàbúrò rẹ̀.
Ayé lẹ́dẹ̀ bí wọn.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, bàbá kan náà ni mo bí wọn fún.
Èèyàn kan ló dẹ̀ ríran sí wọn tó sọ pé tíyà wọn bá ti dọ́dọ̀ wọn.
Wọn ló tún sọ wípé bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ gan náà, òun ọ̀ bàbá yẹn pa kúrò láyé.
Wọ́n mọ̀ náà. Ah.
Mi mọ tí mo ṣe.
Ẹ mọ̀ tí ìjà gbà pé bẹ́ẹ̀ ni. Ṣé wọ́n ti pe ẹni tó ríran yẹn? Ṣé wọ́n ti pè é?
Wọ́n ti pè é.
Wọ́n ti pè é. Ẹ mọ̀ tí ìjà dárúkọ ẹ̀gán, ẹ mọ̀ tí ìjà gbà pé bó ṣe rí nìyẹn. Ah, ah, nígbà tó náà bímọ kò lè ṣe bẹ́ẹ̀ yẹn. Ta ló bá yín handle matter yẹn ta?
Ẹ Babs ló bá mi handle rẹ̀.
Ok, mummy ẹ dìde. Mọ́gàjì, ó ti máa the next thing. Ẹ tètè lọ bá mi ṣe. Ẹ pẹ̀lẹ́ mà. Ah, ẹ jẹun ọmọ o. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.